Ìyá mi, senior abiyamọ of Nigeria. Ìyá kan ṣoṣo tó lè fọwọ́ sínú abọ́ tí ò ní Adéọlá gbé mu tí wọ́n sì gbé mu. Èèyàn kan ṣoṣo tó lè fọwọ́ sínú oúnjẹ tí ò ní Adéọlá máa jẹ lọ tí wọ́n sì jẹ. Èèyàn kan ṣoṣo tó lè tójú bọ ibi tí ò yẹ kó tójú bọ̀ kébi má bàa pa Adéọlá. Ẹnì kan ṣoṣo tó lè bọ́ aṣọ ọrùn rẹ̀ wọ̀ fún mi kí Adéọlá má bàa rìn òwò. Ẹ̀bí kú bá wá ń pa wọ́n lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ kò ní pa ìyá mi. Bẹ́ẹ̀ sì bá di tí wọ́n rà ń pọ̀ ń tọ́, ìyá mi ò ní ṣẹ̀sín. Báìsàn bá wá mú gba etí gbogbo ayé dé, ìyá mi ò ní ṣẹ̀sín o. Ìyá mi ó fẹ̀yìntì yóò jẹ wọn mọ́. Ìyá mi ó fẹ̀yìn sínú àlàáfíà yóò mọ́ mọ́wó nú owó. Ìyá mi ó fẹ̀yìntì yóò mọ́ mọ́lá nú ọlá. Ìyá mi ó fẹ̀yìntì àlàáfíà ó tì mọ́ jẹ́ tiẹ̀ torí kò wù ọ́ kí n dààmú. Ìyá mi ò ní dààmú. Ìyá mi ni wúrà iyebíye. Ìyá mi làkọ́kọ́ ìyá rere nínú gbogbo ayé. Ìní ìyá rẹ náà dá o, àmọ́ ìyá rẹ ò dá tó ìyá mi. Ìwọ náà wò ìyá mi. Ẹ̀bùn kan ṣoṣo tó tóbi jù ní gbogbo ẹ̀bùn tó lọ́lá ṣe fún mi nu. Mo wá dúpẹ́ ẹ̀bùn yìí. Ọlọ́run ò ní gbẹ̀bùn yìí lọ́wọ́ mi ní kíákíá. Ìyá mi, o ṣé, o ṣé gan.